Ènìyàn lọ̀nà, ebi a máa pa, òun náà a máa pòǹgbẹ. Olódùmarè o, ṣebí wọ́n ló pò ní lọ́jọ́ ajé? Ẹ́n, mo wá ń jáde lọ lónìí láti wá ajé lọ. Mò ń jáde lọ lónìí láti wá jíjẹ, láti wá mímu. Tí ebi bá ń pa ọ̀nà lónìí, dákun jẹ́ kí ẹsẹ̀ mi kọ rírìn. Tí ọ̀nà fún ọ̀nà bá gbẹ lónìí, dákun má ṣe jẹ́ kó rí ẹ̀jẹ̀ tèmi fi mu. Elédùà, ohun mo máa jẹ ni mò ń wá kiri, má ṣe sọ mí dẹran ìjẹ fáwọn ajogun àti ènìyàn. Ajé o, ìwọ ni mo pè, tẹ̀mí lọ́wọ́ kí n yé ṣògbére owó. Mo ti ṣèbà òwúrọ̀, ẹ jẹ́ kójú tèmi ó ríre. Ààbò rẹ ni mo tọrọ, ràgà bò mí. Elédùà ló ní yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ tádìyẹ ń ṣìkẹ́ ẹyin rẹ̀. Ìwọ ọkọ̀, mo bá ọ múlẹ̀ lónìí, má dà mí sígbó, má dà mí sọ́dàn, má dà mí sókun, má dà mí sọ́sà, má fi ẹran ara mi yílẹ̀ ńlẹ̀, má fi ẹ̀jẹ̀ tèmi ṣòfò, má rún mi légungun. Ìjàmbá ọkọ̀, yálà tójú omi ni àbí torí ilẹ̀ àbí tòfurufú, má jẹ́ kó jẹ́ ti tèmi lónìí ọjọ́ ajé àti ní ọjọ́ gbogbo tí ń bẹ nínú ọ̀sẹ̀ yìí. Ire ni kójú tèmi ó máa rí, kájé ó tẹ̀ mí lọ́wọ́, ire gbogbo, ire ni tèmi. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Màá ṣe ire, màá ṣe oríire, màá ṣe rere.